Fọwọ́ sọ̀yà o.
Yorùbá dọwọ́ yín o, bí ogun, bí ọ̀tẹ̀, bí ìjà, bí ògún, bí ìta, kó mọ̀ ṣe tán lọ́wọ́ ọmọ Yorùbá láéláé.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ìṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ìṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ìṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Gbogbo ayé ló ń sunkún lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Eku òkè bí eku mọ́, bẹ́ẹ̀ lẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ ènìyàn fojoojúmọ́ kú nílùú tó lọ́ba tó lóye. Ẹ̀sìn ní a máa wòran abẹ́yìn òkú ìjọmọ Yorùbá ni. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣe ra wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìrètí ọjọ́ pípẹ́ a máa kó àìsàn bá ọkàn. Ibi tọ́rọ̀ Nàìjà dé, kò sẹ́ni tó wù kó yàgbá. Ṣùgbọ́n àrò mẹ́ta ìsìn ó ti ń dọbẹ̀ lórí iná o. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè gbé ọmọ Yorùbá, ẹja padà sílé. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣe ra wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìbànújẹ́ lójoojúmọ́, ẹkún àtọ̀fọ̀ ní ìlú Nàìjà. Àlejò ń ponílé lẹ́kún, wọ́n ní àkàwọ̀ gbéra ká mọ̀ wò. Nàìjà wọ́n ti gbà kó má bàa wà ní wípé omi àpàdà àtẹ̀yìnbọ̀ nílẹ̀ nu. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣe ra wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rù, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó ń da Nàìjà rú, díẹ̀ nínú wọn bẹ nílẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ mọ́ kíra wa kó ọjọ́ méjì mẹ́ta. Bó bá ti tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti ríra ẹni tàbí gbọ́ra ẹni, ẹkú àti náà làákìrá ẹni akandọ́ra egungun mọ̀ kí n káàkiri pẹ̀kú àjálẹ̀ lẹ́ni.
Ẹ̀ka Yorùbá ìpínlẹ̀ Yorùbá.
Bóun ni a kú sinmi, sinmi pọ̀pọ̀ ṣìnṣìn, sinmi òpin ọ̀sẹ̀, sinmi òpin oṣù, torí pé òní lọ́jọ́ Sunday tó kẹ́yìn nínú oṣù keje. Pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́njẹ́ lè rí ọmọ wa bó bá ti ń dàárọ̀ láti bọ́ sínú ọ̀sẹ̀ tuntun àti bọ́ sínú oṣù tuntun.
Òkun òní kùkùn nínú mọ́mọ́nú àwọn tó ń gbarìbá mọ́ra. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àṣọ tẹ́ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ.
Wẹ́ẹ̀, kí ló dé, kí ló fà á tó fi tó bí ọjọ́ méjì mẹ́ta tá a láǹfààní láti gbóhùn ara wa?
Síra wa.
Bí òní dé, obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákùnrin.
Ṣàwa Yorùbá gan tàbí máa ń
Obìnrin tó fìdòwú ṣàkọ́bí, dandan ni kó ṣàlàyé ibi tó bíbejì sí. Bí ọ̀bá nídìí, ẹ mọ̀ wípé mi kì í pẹ́ bẹ́ẹ̀ kí n tó wá sóde. Bísí ní bísí lọ́hùn, èèyàn ò ní ṣòwò méjì kẹrin ọmọ jẹ kan.
Àwa Yorùbá gan ta fi ń hùwà
Ó láwọn ètò tó yẹ ká tò lórí ọ̀rọ̀ Awikonko Broadcasting Tutorial.
bí ẹni ògbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí.
Inú oṣù kẹjọ tá a fẹ́ mú iná lẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ẹ má jẹ́ àsọ̀tẹ́
Òun náà là bẹ̀rẹ̀ sí ní dábẹ́ ọdún tá a máa rọ̀ bí òwe.
síra wa.
Ẹ̀yin tẹ́ fẹ́ fowókọ́lẹ̀, tẹ́ ẹ̀ tí fowókọ́lẹ̀, jájọ make history.
Ṣàwa Yorùbá
Nàláì nàláì kọ́ a ti fi síwájú. Ẹ ti rí ewé pé a ti ní permanent classroom àti studio, àti audio studio àti visual studio, méjèèjì ló ti wà nílẹ̀ nísẹpẹ́. Ọlọ́run ọba ní, èèyàn kọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ní. Ọ̀tọ̀ ní kéèyàn ní àlá, ọ̀tọ̀ ní kí àlá ẹ̀ wá sí ìmúṣẹ.
Ẹ̀kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́, production, presentation, technical and marketing.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o. Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for
Ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá?
Báwo ni sẹ́ẹ̀ tí ń gbọ́ mi báyìí?
Tàbí máa ń wà bí ẹni
Wọ́n láwọn ò gbọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, má bínú. Sẹ́ẹ̀ tí ń gbọ́ mi báyìí? Ẹ dákun, ẹ bá mi sáré yẹ̀ wò.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ.
Báyìí ńkọ́, báyìí ńkọ́, báyìí.
Mọ́ Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ̀yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní gbòòrò rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tàbí máa ń wà bí ẹni Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ tẹ̀ síra wa.
Yorùbá gan?
Ẹ káàbọ̀ padà, God bless you all. Ọlọ́run ló ní kí n monitor ẹ̀, Ọlọ́run ló ní kẹ́yìn náà bá monitor ẹ̀. Olúwa rẹ̀ ọ̀bá kan máa sọ̀rọ̀ sápò lẹ́ni. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Pápá ní ta fẹ́ bára wa sọ lónìí. Bàtì kó tó di pé màá tiẹ̀ lọ síbi topic tí mo fi síta, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta, nílùú Ẹ̀gbá Aláké.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná.
My dear brothers and sisters, ó ń bọ̀ lóko, ó ń bọ̀ lódò, kò sí ní tó fẹ́ dé kọjá ogun.
Bá ṣe ọ̀tẹ̀.
Ó ti tó bí ọjọ́ 2 3 tá a ti máa ń wí pé nǹkan ti ń wọlé Yorùbá, nǹkan ti wà nílẹ̀ Yorùbá.
Lè gbé wa débi.
Tó sì jẹ́ wípé òwò sùkùsùkù dá wáyéwáyé náà ni wá bàbá ti pariwo hàn he láàrin ọ̀sẹ̀ kan, hàn he láàrin oṣù kan, ó ti lọ́nu àti mórílẹ̀sùkà ti ń sunrun wá lọ́nu.
Àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Ìròyìn tá a gbọ́ náà ni wípé àwọn Boko Haram ti wọlé sílùú Ẹ̀gbá. Ẹ̀gbá mọ́lísì àbí agbóǹgbà àkàlọ́mọ òsílẹ̀kùn palẹ̀kùn dé ẹ̀kọ́ àlejò. Ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tí wọ́n tètè kẹ́fì wọn, tí wọ́n tètè mú ẹni tó jẹ́ olórí wọn. Wọn ló ti ń gbìyànjú láti fi ẹkàn múlẹ̀, láti fi ẹsẹ̀ múlẹ̀ nílùú Abẹ́òkúta, láti máa pe àwọn èèyàn rẹ̀ wá wípé ẹ máa bọ̀, ilẹ̀ lójú ń bí ibi láti máa attack. Àyè gbògùnmọ́ rán ní sẹ́fọ̀ òdúpẹ́ kọ́ wá àyè gba tápànù ọ̀nkọ́lé ìgúnnu. Bá a bá mọ́wọ́ lẹ́rán, àfàìmọ̀ nìkan ní ọ̀hún ò ní bọ́ orí. Yìí tá ń gbìyànjú àti sọ fúnra wa náà ni wípé whichever way tá a bá fẹ́ gbà lábẹ́lẹ̀ ní ká jẹ́ kó jẹ́ ká má máa sọ̀rọ̀ ara wa síta mọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná sẹ́, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wá débì kan, àbòsí ò lè ràn wá lọ.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wá débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́, ó wá lọ ń sa òkú sí, ó ti gbàgbé pọ́rọ̀ ẹ̀yìn ni, bí ò bá dé kan á dì kan.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wá débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó wádìí gbogbo dájú, orí ọ̀rọ̀ ènìyàn le gan, ó lè jà bọ́.
Wẹ́ẹ̀ bó ṣe gbéròyìn ṣe jẹ́ pélé ń já jẹ́ kí n sáré bùn ọgbọ́ o.
Boko Haram commander has been arrested in Abeokuta, the Ogun State capital. The terrorist was arrested by operatives of the State Command of the Department of Security Service DSS at Ijaye axis of the city. It was gathered that the terrorist who arrived at Abeokuta from Katsina State initially took up a job as a security guard at Ijaye while gathering intelligence for terrorist attacks. The security sources said he moved to Abeokuta to set up terrorist cells in the southwest region for kidnapping and terror attacks on targets. The security operatives acting on intelligence moved fast against him and picked him up last March before he started recruiting people to set up the cells in the southwest region. Before moving to Abeokuta, the Boko Haram commander was said to have set up terrorist cells in Abuja, Kaduna, and Zamfara states. Security sources told Rock City FM that the terrorist is still in the custody of security agency.
Ohun tí mo gbọ́ tí mo ní kájọ bọ́ra wa gbọ́nu o. Ṣe gbọ́ bí wọ́n ní arákùnrin ṣe wọlé? Kì í ṣe gbẹ́gbẹ́ Boko Haram. Boko Haram commander òun náà ni wọ́n pè é. Báwo ló ṣe wọlé sí wa lára? Ó wọlé as a security man, wọ́n gbà á gẹ́gẹ́ bí security. Meanwhile, bó ṣe ń ṣiṣẹ́ security ẹ̀ ní ń fimú fílẹ̀ ló ń gbìyànjú láti kó àwọn ọmọ ogun jọ tí wọ́n fi máa attack ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ oríṣiríṣi ibi tí wọ́n ló ti launch àwọn ọmọ ogun sí, ìyẹn ibi tó ti recruit àwọn ọmọ ogun sí láti lè máa attack àwọn ìlú káàkiri. Now, ó ti pẹ́ tá a ti sọ̀rọ̀ nípa àwọn èèyàn yìí ń gbé káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n wà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èròǹgbà wa ni pé inú igbó ni wọ́n wà, àwa ń dọdẹ inú igbó káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti advice àwọn èèyàn wa tọ́jú ọmọ Yorùbá, ẹ má gba Haúsá Fúlàní gẹ́gẹ́ bí ọdẹ, but still ọ̀pọ̀lọpọ̀ lélẹ̀ máa délé kó tó jẹ́ pé Haúsá Fúlàní ni gateman wọn. N táwọn yẹn máa sọ fún yín ni wípé Haúsá àti Fúlàní ò rí bákan náà, ẹ̀wọ̀ ẹ má worry. Meanwhile, òye yé wa pé àwọn èèyàn wọ̀nyí, ntí wọ́n bá ti nílẹ̀mí pé wọ́n fẹ́ ṣe, tán bá ní nínú pé wọ́n fẹ́ ṣe, ntán bá ti gbèrò pé wọ́n fẹ́ ṣe, ntán bá ti determine pé wọ́n fẹ́ ṣe, ntán bá ti ṣètò ẹ̀ pé wọ́n fẹ́ ṣe, kò sẹ́ni tó lè change mind wọn. Ojúlálá kan fi sọ́rí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti mú eléyìí. Irú ẹ̀ mélòó la túmọ̀ tí ń bẹ ní àyíká wa? Irú ẹ̀ mélòó ní ń bẹ nínú ìlú tá a wà? Irú ẹ̀ mélòó ní ń bẹ nínú ìpínlẹ̀ wa? Irú ẹ̀ mélòó lájọ ń ríra wa lójoojúmọ́? Now, Òye yé wa wípé tí wọ́n bá ń bọ̀, ọ̀kadà wọn máa ń gbé wọlé, wọ́n gbèrò méjì sẹ́yìn, wọn ò ní kó nǹkan ìjà dání. Mọ́tò tó máa bá wọn kó nǹkan ìjà ń bọ̀ lẹ́yìn. Ìyẹn máa jẹ́ mọ́tò tí yóò kó oúnjẹ, tí yóò kó ráìsì, tí yóò kó ẹ̀wà, tí yóò kó gàrí, tàbí lè tó máa kóṣù, tàbí lè tó máa gbélùbọ́. Wọ́n á ti tọ́jú nǹkan, àwọn nǹkan wọ̀nyí sábẹ́ àwọn oúnjẹ wọ̀nyí. Bí wọ́n bá ti débi tí wọ́n ń lọ, kálukú bẹ̀rẹ̀ sí ní mú tiẹ̀. Wọ́n ti níbi tí wọ́n máa ń tọ́jú ẹ̀ sí. Oore ọ̀fẹ́ kan táwọn ní ni pé kò sẹ́ni tí sábà máa ń tú ẹrù wọn wò. Kò síbi táwa ń lọ tí wọn ò ti ní yẹ̀ wá wò, yẹ àpò wá wò, tú wá wò fínífíní. Ntẹ́lẹ̀ ń sọ fún wa ni wípé tàbẹ́kúta la rí o, àmọ́ tèkó o, tàbẹ́kúta tá a rí ọ̀nà kan náà la rí o, àmọ́ bí tí wọ́n ti gbilẹ̀ sí tẹ́lẹ̀. So bẹ́ẹ̀ ni iṣẹ́ ń ṣe security, òun náà ni ó ń ran àwọn tí wọ́n ń jìyàn gbé lọ́wọ́, because ẹni tó jẹ́ security, ó ti mọ in and out ilé yẹn, ọmọ in and out àdúgbò yẹn. Ibi tí Yorùbá wà accommodating tó, a máa gba yẹn gẹ́gẹ́ bí security, yóò tún ní kiosk síwájú ta ìsídà kó máa po tíì, kó máa ta búrẹ́dì fáwọn èèyàn, tàbí kó máa ta nǹkan kéékèèké, ara bisikíìtì, ara tíì, ara mílíkì sachet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá máa ń kó àwọn èèyàn mọ́ra. Àwọn nǹkan tó dẹ̀ máa ń sábà ṣàkóbá wa lọ́pọ̀lọpọ̀ ọgbà náà nìwọ̀nyí. Now, kí làwọn nǹkan tá a fẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ni nǹkan tí mo bá pàdé? Now, fídíò kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nísìnyí nípa pé àwọn èèyàn attack customs office ní Adamawa. Èmi náà rí fídíò yẹn, sẹ́yìn náà rí, kí n tó wá sọ ojú ìwòye mi ń pa rẹ̀.
This is Adamawa State Custom Office. The Nigerian Custom Office has been stormed. The masses are breaking virtually everything, packing some food items, packing consumable and non-consumable materials. Very bad, very bad, it's very bad. It's uncalled for. They should have just go for food and leave other things. As you can see what's happening up there, the youth are breaking so many things there. Where is the strength of Nigerian security? Very bad. I didn't subscribe to this. See this tank will be taken away. All their offices has been burgled. This truck is filled with beans. The youth are trying to evacuate all the beans to their various destinations. This Marco Polo also. The youth are destroying the parts of the car, taking away the seat and parts of the Marco Polo. It's unhealthy. God have mercy. This is Adamawa State Nigerian Custom Office. Look at how youth are busy destroying the government facilities. Oh God, have mercy. Oh God, have mercy. We pray, oh Lord, that this thing should not lead to something else that we cannot contain.
God have mercy.
Akwai safe a can, akwai kuɗi a wurin.
God have mercy.
Oga, za mu fasa wayan nan. Oga, ka daina biyu, za mu fasa wayan nan, oga. Ba ma son haka, oga.
For you. Kar ka damu. Yes, this is a gunshot. People are running.
Ẹ̀yin náà ti rí i now. Fídíò yẹn ń kọjá lórí ẹ̀rọ ayélujára báyìí bí ẹni wípé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá tàbí lónìí tàbí lọ́sẹ̀ yìí. Meanwhile, ọdún 2020 ló ti ṣẹlẹ̀. October 27, 2020, òun náà ni ìṣẹ̀lẹ̀ yẹn wáyé. Meanwhile, àwọn ọ̀nà kọ̀ọ̀kan wà tá a ti máa ń ṣe mistake pẹ́pẹ̀pẹ́ nílẹ̀ Yorùbá. Tẹ́ bá wò dáadáa, bí ọdún tó lọ làwọn custom wọ̀lú Ìbàdàn tí wọ́n wọjà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní já ṣọ́ọ̀bù, tí wọ́n ń kó rice àwọn èèyàn. Yorùbá kankan ò gbé ìgbésẹ̀ o. Àwọn èèyàn tó lọ loot custom service yìí, àwọn tí ebi ń pa tí ìṣẹ́ ń sẹ́rin o. Ọ́fíìsì àwọn custom nìkan kọ́ ni wọ́n loot, kódà wọ́n wọ ọ́fíìsì àwọn road safety. Kí náà fẹ́ jí ń bẹ̀? Wọ́n wọ ọ́fíìsì, kí lórúkọ ẹ̀, Primary Health Care Development Agency. Wọ́n wọ bẹ̀, wọ́n kó àwọn nǹkan tí wọ́n fi ń ṣètò ìlera. Oríṣiríṣi nǹkan ni wọ́n loot. Ìwádìí fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí ni wọ́n dá padà, torí pé ìjọba ìpínlẹ̀ Adamawa fún wọn ní ultimatum 24 hours, àwọn tó bá kó nǹkan kí wọ́n dá padà. Oúnjẹ tí wọ́n kó, wọn ò dá padà, ṣùgbọ́n àwọn tán dá padà bí àwọn nǹkan èròjà tí wọ́n fi ń ṣe jẹ tractor, bí àwọn tó kó nǹkan ọ́fíìsì bíi tẹlifíṣàn, bíi fíríjì, àwọn yẹn dá padà. Àwọn tó jí fertilizer kó, àwọn tó lè ru tí wọ́n padà, wọ́n rú padà, wọ́n ò dá padà síbi tí wọ́n ti kó o. Ntí ìjọba sọ fún wọn ni pé ọ̀nà méjì ní kí wọ́n dá padà sí. Tí wọ́n bá lè dá padà sí police station tó súnmọ́ wọn, kí wọ́n dá padà sí bóyá palace traditional rulers wọn. Mo mọ̀ pé kọ̀sẹ̀ tó fẹ́ jẹ́ dán ti police station wà ní gain ní gbogbo bẹ̀ yẹn. Wọ́n lè kó nǹkan lọ police station, kò sọ́lọ́pàá tí ó mú wọn. Ọ̀dọ́ wa ń bí òun náà ni wọ́n ti máa ń mú yàn. So now, kí ni mistake tí mò ń sọ pé a ṣe ń gbà yẹn ni wípé time tí àwọn èèyàn yìí bá ń bínú níbẹ̀ yẹn ló yẹ káwa náà máa bínú nísàlẹ̀ ń bí. Ìyẹn máa jẹ́ kí ìbínú wa ó tètè dókè, kó tètè nítumọ̀. Ẹ̀rí bí wọ́n ṣe fọ́n jáde bí ọmọ náà gún, ó dàbí ìṣẹ̀lẹ̀ Sri Lanka. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pè fún nǹkan tó ṣẹlẹ̀ Sri Lanka pé akóti ẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà. My dear brothers and sisters, bóò ni yóò ṣe ṣẹlẹ̀ láti ilẹ̀ yìí? Èèyàn mélòó ló lè rìn? Èèyàn mélòó ló máa rìn dé Àbújá? Sri Lanka, ọ́fíìsì president wọn kò jìnnà sáàrin ìlú o. Ẹ lè fi wé ti Nàìjíríà níbi tó jẹ́ pé ká tó rìn láti Ọ̀ṣun dé Ọ̀yọ́, láti Ilé Ifẹ̀ ká tó rìn Ifẹ̀ sí Ìbàdàn, ó rìnrìn wákàtí 1 pẹ̀lú mọ́tò tó bá sáré dáadáa, pẹ̀lú ọ̀nà tí ọ̀dà tẹ́lẹ̀tẹ́lẹ̀ 45 minutes, 50 minutes ni, ṣùgbọ́n nísìnyí ó rìn lé wákàtí 1 tọ́lọ́mbà tiẹ̀ mú ẹ̀tọ́ bọ́ sódọ̀bù nígbàgì. So ó difficult kí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn kó tó lè ṣẹlẹ̀ ń bì. And again, we are of different language, different tribes, different culture. Ìgbà tá a bá ń gbé ń bí, àwọn tọ̀hún kì í gbé ní the same time. Now, so ọ̀nà wo la fẹ́ lò tí revolution fi máa wáyé? Òun náà ní kébìnú wọ́ papọ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti sọ síwájú wípé ìgbàkigbà tá a bá fẹ́ gbara wálẹ̀ lọ́wọ́ arẹ́nijẹ, ẹnìkan ò ní sọ fẹ́nìkan pọ́ yá, inú máa bí gbogbo at the same time ni. Now, kí ni nǹkan tí mo ní mo rí lórí ẹ̀rọ ayélujára? Òun náà ni ti Fúlàní for Christ. Fúlàní for Christ. Ìgbà tí mo kọ́kọ́ rí, mo kọ́kọ́ ń wò pé Fúlàní for Christ, òye tó yé mi ni pé àwọn Fúlàní ò kì í ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn Islam ni wọ́n. Ẹni tó wá ń pè fún Fúlàní for Christ yìí, òun náà jẹ́ ará òkè ọya. Èmi ò lè pè é ní Fúlàní. Orúkọ rẹ̀ a máa jẹ́ Nuhu Dan Fúlàní. Now, Ìgbà tí mo lọ wo profile ẹni yẹn lórí Facebook, mo rí i pé ó dàbí ẹni pé Côte d'Ivoire ní ń gbé, ṣùgbọ́n ó ń ṣètò, ó ń jìn rere lórúkọ Jésù ní ìpínlẹ̀ Plateau, ìyẹn ní Jos. So kí wàá ní nǹkan tó gbé mi wá ń bẹ̀? Òun ni wípé ǹjẹ́ àwọn èèyàn dẹ̀ lè patronize irú church bẹ́ẹ̀? Máàlù yé òun náà máa ń wérí ni o. Bí ó bá bẹ̀rẹ̀ sàlámà lẹ́kùn arámọ́tòlá wà bárakàtù ntí ó fi bẹ̀rẹ̀ nu, wọ́n dẹ̀ ń gbàdúrà lórúkọ Jésù. Èròǹgbà tèmi òun ni wípé ṣé lóòótọ́ lárákùnrin ní lọ́kàn láti jèrè ọkàn? Bọ́bá ní lọ́kàn láti jèrè ọkàn fún Jésù, ǹjẹ́ dandan ni kó jẹ́ àwọn Fúlàní ló fẹ́ jèrè ọkàn wọn? Why Fúlàní for Christ? Ṣé kìí ṣe fífàjàngbọ̀n lẹ́sẹ̀ nìyẹn? Ṣé kìí ṣe títọ́ àwọn èèyàn níràn, fífín wọn níràn nìyẹn? Sódénú ẹ̀, ṣé kìí ṣe ọgbọ́n láti máa rí àwọn Kírísítẹ́nì jọ sójú kan táwa attack wọn later? Now, kí ni mo fẹ́ fi fìdí ìṣẹ̀lẹ̀ mi múlẹ̀? Mo rí kan nínú àwọn tí wọ́n ń ṣètò lórí péèjì ọ̀hún tó jóbìnrin. Mi ò lè download fídíò yẹn because mi ì fẹ́ lò ó, but ẹ máa gbóhùn ẹ̀.
To follow our page, invite them and continue to do the good work. Hi, I greet you all in the name of our Lord Jesus Christ. Good evening. God bless you all in Jesus' name.
Ẹ ti rí i.
My name is Sekia Evangelist Ali Onuhu.
Ó borí dáadáa ni o.
Fulani, Bishara Ikon Allah. God bless you and be with you all in Jesus' name.
Ìyàwó Dan Fúlàní.
Please share the videos, invite more of your friends to follow our page. Invite them and continue to do the good work. The Lord will bless you and strengthen you in Jesus' name. Today is prayer. We will pray and the Lord will deliver you and the Lord will open more doors for you tonight in Jesus' name. Please, there is need of Hausa Bible. Pray with us that God should open more doors and let us be able to get this Bible so that the word of God will go all over the world. God bless you and be with you all in Jesus' name. We start praying. Now is the time of thanksgiving. Let us thank God and appreciate Him for His goodness and mercy. Because the word of God tells us that we should ask everything in His name. He will hear us and He will answer our prayers. We should pour our heart to Him. We should open our mind, our soul to Him. So now, start praying wherever you are. Start thanking God, appreciate Him, give Him glory. Praise His name, glorify His name. Thank you for your
Ìgbà tí mo try láti wádìí nípa man yẹn dáadáa, ó ní good heart, ó ń preach gospel Jesus Christ with heart, with mind. Mo rí i pé kìí ṣe wípé ẹ̀tàn ló wà ń bẹ̀, ṣùgbọ́n ṣé kìí ṣe wípé wrong place ló ti ń kéde ìyìn rere tiẹ̀? So máa ní happy ending? Ojú ìwòye tèmi ni o. Èèyàn máa ń ní nǹkan lọ́kàn tó máa ń jẹ́ àlá rere, tó jẹ́ wípé ibi tó ti fẹ́ mú àlá yẹn ṣẹ, ó lè má jẹ́ ibi tí àlá rẹ nílò, tàbí ibi tí yóò ran àlá rẹ lọ́wọ́, kó má jẹ́ bí àtakò àlá ló ti fẹ́ mú àlá rẹ ṣẹ. Ntó mumi lómi ń bẹ̀ ni pé why Fulani for Christ? Ṣé ò ní ru àwọn èèyàn yẹn lọ́kàn? Ṣé kò ní fa wàhálà sí rẹ̀ lọ́rùn? And again, oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n lójú wòye bẹ́ẹ̀. Ẹlòmíín sọ lọ́kàn wípé ṣé kìí ṣe wípé àwọn olóṣèlú ni wọ́n ń lò kó bá wọn kó máa bá wọn kó yàn jọ, tàbí pé nígbà tá a ti sọ pé Muslim Muslim ticket nkankan ilẹ̀ nìkan wá sọ pé ókè, àwọn Fúlàní náà ń jẹ́ Christian. Now, nínú ìwádìí mi, arákùnrin sọ wípé àwọn tó jẹ́ ọmọ Plateau, tó jẹ́ ọmọ tó jẹ́ Fúlàní Plateau, Fúlàní ọmọ bíbí Plateau, Àwọn fẹ́ kí wọ́n convert sí Christian. Ìwádìí jẹ́ kó yé wa wípé kò sí Fúlàní tó jẹ́ ọmọ bíbí Plateau. Àwọn Plateau, àwọn Jos Plateau, wọ́n ní ẹ̀yà tiwọn lọ́tọ̀. Láti ilẹ̀ Christian pọ̀ ní Jos, àwọn Christian wà ní Bauchi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ṣáà ní àwọn Fúlàní tó jẹ́ ọmọ bíbí Plateau, ìyẹn wà very very at stake. Ó yẹ ká ronú dáadáa nípa rẹ̀. So mi condemn ministration máàlù yẹn o, ìyẹn Evangelist Nuhu Dan Fulani. Mi confide mi against ẹ̀. Mo kàn sọ ojú ìwòye tèmi ni wípé ṣébi tó yẹ kó ti mọ wàásù ọ̀rọ̀ Jésù ní tí ń wàásù rẹ̀. Bákan náà, ẹ ti gbọ́ nípa ti Evangelist Gospel Agochukwu tó ní kẹ́ increase tithe yín, pé gbogbo nǹkan ti gbẹ́nu sókè, pé kẹ́ ẹ yé fún Ọlọ́run ní 10%, ẹ increase ẹ̀ kúrò ní 10%. Ẹ̀yin náà sáà ń sọ pé nǹkan wọn ládùúgbò yín, ẹ̀dẹ̀ ń ra nǹkan tọ́wọ́n yẹn náà, ó yẹ kó gbẹnu sókè. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n come against man yìí. Mò ń bọ̀ wá.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn.
Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí ìyọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Well, kó tó di pé mo sọ̀rọ̀ nípa Evangelist Agochukwu, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí arábìnrin kan ti lọ kéde òkú alààyè látàrí pé ẹni ẹlẹ́ni comment lórí Facebook. Ẹni tí now orúkọ ẹni tó announce ikú ẹni ẹlẹ́ni, ó máa ó jẹ́ bóyá Rọ̀kíbà, Rọ̀kíbà lórúkọ ẹ̀ máa jẹ́, but ó lo báwọn ọmọ ìsìn ṣe máa ń change orúkọ, Rọ̀kàbóà ló kọ tí Emmanuel Adégbènrò. Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń kà, ó ní, "Peace bloody animal, happy exit. With a happy heart we announce the passing away of a pedophile man, Adeolu Adekola, who slept in the Lord today, 19th July 2022, after a brief mental illness. Burial arrangement: body moved from Sango Ota mortuary on 20th July 2020, time 7 a.m. Laying state at his hometown at Abeokuta, time 10 a.m. NB, he shall be buried by his Ogboni cultist member, age 52. May his soul never rest in peace." Lórí ẹ̀rọ ayélujára. Now, kò sẹ́ni tí màá pọ̀n bí ọlọ́mọ mọ́gbọ́n mọ́gbọ́n ẹgbẹ̀rún ọlọ́kùnrin mọ̀gàn. Ẹni tí wọ́n kọ kínní nípa rẹ̀ máa pè é, wọ́n sọ side of story tiwọn, ṣùgbọ́n mo fẹ́ gba àwa tá a wà lórí ẹ̀rọ ayélujára ní ìyànjú. Àwọn nǹkan kan wà tó pọ̀ jù, individual attack láti kéde ikú ẹni tí ń bẹ láàyè. Àwọn mọ̀lẹ́bí wa bẹ̀rẹ̀ sí ní káyà sókè àwọn tí wọ́n rí.
Tó jẹ́ pé wọn ò lè digest message yẹn dáadáa bí gbogbo wa. Ẹ̀rù ń bà wọ́n. Àwọn èèyàn tí wọ́n ń rí wọ́n ń pè wọ́n, àwọn náà ní ìkọ̀ọ̀kan ni wọ́n lọ́ ń fa kara wọn balẹ̀ pé àwọn sì bá sọ̀rọ̀, kò sí nǹkan kan tó ṣe é. Ṣùgbọ́n nǹkan tó bá bọ́ sórí ẹ̀rọ ayélujára, ó dàbí ń tó bọ́ sínú tó ti bọ́ sọ́run. Gbogbo etí tó bá gbà lọ́kọ́ ní ilé gbàbọ̀ mọ́. Ẹ jẹ́ kí n wò ó báyà mo máa rí Mr. Adéolú Adékọ́lá pè. Hello sir. Ẹ kálẹ́ o.
Ẹ kú ọ̀sán, ẹ káalẹ́, ẹ kú àsìkò sà.
Alẹ́ làwa wà ń bí.
Ẹ ṣé sà.
Now Ẹ yes sir, òjò rọ̀ ń bí mi mọ̀ bóyá rọ̀ lọ́dọ̀ etí náà bẹ́ẹ̀ now.
Ẹ kú ètò ẹ̀kọ́. Àwùjọ rọ.
Ó rọ̀ lọ́dọ̀ wa gan. Kí ni tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàrábìnrin yìí? Ṣé ẹ mọ̀ níbì kankan tẹ́lẹ̀ rí? Ṣé nǹkan kan dà yín papọ̀ rí?
Rárá o, mi ò mọ̀ ọ́ rí o. Hello sir.
Mo wà pẹ̀lú yín, orí afẹ́fẹ́ lẹ wà. Mo fẹ́ kẹ́ ṣàlàyé náà ni.
Ẹ ṣé, ẹ ṣé, mi ò mọ̀ ọ́ rí, mi ò rí rí. Lọ́jọ́ tí wọ́n dá ẹjọ́ bàbá Ìjẹ̀ṣà wípé bàbá Ìjẹ̀ṣà ń lọ sẹ́wọ̀n, tí gbogbo ènìyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pìtì bàbá Ìjẹ̀ṣà, àwọn wọ́n dẹ̀ ẹ ṣe prógàmù kan gbà yẹn, mo dẹ̀ wá kọ́mẹ̀ntì lórí ẹ̀ pé wẹ́ pé tó wá pé bàbá Ìjẹ̀ṣà bá ṣe ó kò òun àtọlọ́run ẹ̀, bó bá dẹ̀ pé kò bá dẹ̀ ṣe ẹ̀, ó kò òun àtọlọ́run ẹ̀, ṣùgbọ́n ṣáàyà tó jẹ́ ó ti tó yẹ kán gbójú fo gbogbo eléyìí ni. Text message tí mo kàn máa látọ̀dọ̀ ọmọbìnrin yẹn ni pé kí n ṣà láàárọ̀ kùkùtù jọ́ kì í pé kí ó kọ̀ tẹ́sí mi ní alàgbà Adéọlá Adékọ́lá ẹ̀ ṣàmì àdúrà yìí, gbogbo ibi tí òun níwédé tóun nígbòdì ìbàjẹ́ máa kàn wọ́n. Ó kàn sórí ṣe èpè oríṣiríṣi síbẹ̀. Àmọ́ wá ní èmi náà wá tẹ̀sẹ̀ padà parábìnrin mi ò mọ̀ ẹ́ rí, opinion tèmi ni mo sọ, kò kí ń ṣe opinion ti tiẹ̀, ìwọ ló ní gbogbo kíní yẹn o, gbogbo ohun tó sọ sí mi. Ó tún wá tún ṣèpè oríṣiríṣi mi, mo wá block ẹ̀, mo wá block ẹ̀ pé mi ò ní interest nínú ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ, tí ò bá rí mi mọ́ kò ní lè sọ ọ̀kan pa mi mọ́. The next thing, ó ń sọ mi pé Egypt ni mo gbọ́ pé ọmọbìnrin yẹn wà, Egypt ni mo gbọ́ pé wà. Ó ní blogger lòun kò máa ń blog èèyàn, wípé òun máa lọ ṣe investigation pa mi, òun máa blog mi, òun máa ṣe kinní kan fún mi, òun máa fàyè sú ọ̀tá tèmi, òun máa ṣe kinní kan. The next thing tí mo kàn máa rí báwọn èèyàn ṣe pè mí láàárọ̀ kùtùkùtù ọjọ́ kejì, àwọn màmá mi gbogbo wọn ti bọ́ sínú ìlà ìlú tó wọ́n ti ń sáré káàkiri. Ó dẹ̀ àbọ̀ sí time tèmi ń sùn níbí, torí time wo dọ́gba pẹ̀lú Nàìjíríà, Amẹ́ríkà lèmi wà, time wo dọ́gba. Wọ́n wá pé àwọn yẹn ti wá pè mí títí títí títí, èmi ti sùn, wọn ò rí mi pé gbogbo wọn ti bẹ̀ sí ń bara jẹ́ pé kí ló ṣẹlẹ̀. Àbúrò mi tó wá bí tẹ̀lé mi lọ́wọ́ ní a ipe báwo lẹ́gbọ́n òun ṣe máa kú tó máa fẹ́ ṣe burial arrangement tó ní jẹ́ kó òun mọ̀, ipe tó wá jẹ́ pé bẹ́ẹ̀ eléyìí ń sọ pé burial arrangement pé irọ́ ni gbogbo kinní yìí. Ìgbà tí mi wá jí tí mo rí miss call tí mo rí ti ń lọ bí ó ti lé 200. Mo wá pè wọ́n, mo wá bẹ̀ sí pé ọ̀kọ̀ọ̀kan pé mi ò kú, wọ́n wá send kinní yẹn sí mi. Wọ́n wá sọ pé àwọn ìwà pọ̀ ọmọbìnrin yẹn wá sọ pé torí èsì tèmi fóun ni, pé blogger lòun, pé èsì tèmi fóun ni, pé ó yẹ kí n máa bẹ̀ òun ni, kí n máa ṣe kí mo ní kí ni mo fẹ́ bẹ̀ fún lórí pé mo comment. That is it. Mi ò mọ̀ rí, I don't know from Adam, mi ò mọ̀ rí, mi ò rí rí.
Mo rí message bí tó ti ń dá àwọn èèyàn kan lóhùn wípé oríṣiríṣi àwọn èèyàn náà sọ pé káwọn bá àwọn blog yín.
Tó bá jẹ́ ohun tí mo bá ṣe, tó bá fi blog mi, ó dáa náà, máa lè change, mi ò ní lè hùwà arú ẹ̀ mọ́ ni. But èmi rí pé mi ò hùwà burúkú sèèyàn kankan rí, mi ò dẹ̀ lu jìbìtì rí, mi ò lùyàn jìbìtì rí, mi ò gbà lọ́wọ́ èèyàn rí, mi ò hùwà burúkú sèèyàn rí.
Ṣe ní nǹkan kan?
Ọjọ́ tó wá jẹ́ pé bóyá Ọlá Egypt tó wà ní, ọlá Egypt tó wà ní, tó pé Nàìjíríà ló bá wà ní, màá ti ṣàjẹ́ for defamation of character, màá ti gbé lọ ilé ẹjọ́, because ẹ gbogbo tó ń sọ yẹn àtàwọn tó ní kó blog mi yẹn, á lè wà blog mi lójú nílé ẹjọ́.
Mo ń gbọ́ sà. Ǹjẹ́ ní nǹkan mi tẹ̀fẹ́ sọ nípa arábìnrin?
Bàbá, mi ò mọ̀ rí, mi ò mọ̀ tó ń sọ ń pa mi, àfi ká ẹ gbà mí o.
No.
Ẹ gbà mí lọ́wọ́ ẹ.
Ǹjẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ, sẹ́ni tẹ́ fẹ́ sọ fún fúnra yín?
Ẹ̀yin ní ká ẹ ràn mí lọ́wọ́.
All right.
Because ẹ mo wà, ẹ ràn mí lọ́wọ́.
Kò sí wàhálà.
Mi ò mọ̀ tí mo lè kọ́.
Kò sí wàhálà.
Mo tó ṣe fún mi nìyẹn.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Mi ò kú o, àfikún lè sọ jáde o.
All right sir, God bless you sir.
Now, Mrs. T. Emmanuel Adégbènrò, ilé tí mo lè pronounce ń bí orúkọ ẹnu, Rockcabour ló tún kọ síbẹ̀. Èmi times ẹ̀ sí Rokibat, Rokibat, Rokibat ló fẹ́ kọ, but so máa jẹ́ bẹ́ẹ̀ ṣá, Emmanuel Rokiba. Well, ọkọ̀ ẹ̀ lè jẹ́ Christian, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Èmi ìsàlẹ̀ pronounce orúkọ yẹn dáadáa. Now, madam, God bless you, ma. Possibility ń bẹ kẹ́ ẹ láǹfààní láti máa wò mí tàbí láti máa gbọ́ mi. Ẹ má bínú máa o. Ohun tí mo fẹ́ gbìyànjú àti sọ fún yín ni wípé ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ, ọ̀rọ̀ máa ń ká wa lára jura wa lọ. Ọjọ́ tí a máa advance lọ́jọ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní gba opinion ọmọlàkejì wa wọlé. Tí opinion ọmọlàkejì wa bá bẹ̀rẹ̀ sí ní tá a bá kà kún mọ́ wípé wẹ́ẹ́ bóun ṣe rí nìyẹn, ojú ìwòye tiẹ̀ nìyẹn, ìgbàgbọ́ tiẹ̀ nìyẹn, tá a bá tó jẹ́ kí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká wa lára ju tara wa lọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ó ti ṣẹlẹ̀ sí already, wọ́n ti rán lẹ́wọ̀n already. Kò ságbára tí gbogbo wa ní yàtọ̀ sí ilé ẹjọ́. Tí wọ́n bá ti rán èèyàn lẹ́wọ̀n tàbí wọ́n remand èèyàn sọ́gbà ẹ̀wọ̀n, wàláì, kò ságbára tó lè gbé èèyàn jáde kúrò níbẹ̀ àfòfin. Òfin ni ẹni tí yóò bá béèrè ẹ máa mú wá, òfin lẹ́ni tó máa yọ kó ń bẹ̀ máa tẹ̀lé wá, because àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò ní dédé fi ọ́ lẹ̀.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
Ẹ má jẹ́ ká wá ìṣubú.
Ọjọ́ yẹn gan la.
Yes, as I was saying, Madam T. Emmanuel Adégbènrò, ẹni fashion stylist ní, ẹni analyst ní, ẹni activist ní, lélẹ̀ tó túmọ̀ sí wípé Mr. Adéolú Adékọ́lá wọn ò parọ́. Ẹlẹ́fẹ́ blog wọn, ẹ sì ti blog wọn. Ṣé tẹ́nìkan bá ti ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà, ṣé yóò dùn mẹ́lẹ́dàá yẹn nú? Ẹjá máa take it easy. Ngbàkigbà tá a bá rí i pé agbára kan ń bẹ lọ́wọ́ wa, ẹni tó lò nílé mọ́ lọ́la, àwọn tó lànà dà, ńbo ni wọ́n wà? Agbára yẹn máa kó lọ́wọ́ àwa náà lọ́jọ́ kan. Ẹni ọ̀sẹ̀ yín kò ròyìn, kò bú yín, kò sáyín, kò tọ́ yín. Ó mì comment tiẹ̀ ní ojú ìwòye tiẹ̀ ní, kò yẹ kójú ìwòye ẹni ẹlẹ́ni kò lè gbóyin lọ́wọ́, kò lè gbóyin lẹ́sẹ̀. So mò ń bẹ̀bẹ̀ wípé kẹ́ fi Mr. Adéolú Adékọ́lá, kẹ́ fi wọ́n lẹ̀. Ẹ má sọ anything nípa wọn mọ́. Ẹ má dẹ̀ ní lọ́kàn pé fẹ́ blog wọn. Bọ́n bá gbéṣẹ́ irú ẹ̀ fún yín, ẹ sọ fáwọn yẹn pé iṣẹ́ àgbọ́gbọ́n rí ni, kì í ṣe agbọ́mọ́kọ̀. Ẹ sọ fún wọn pé ẹ ò lè ṣe. Well, that is that. Pastor àbí Evangelist Agochukwu, ó ní economy is bad, stop giving God 10% tithe, everything has gone up. Oríṣiríṣi ọ̀nà ni wàásù máa ń gbà jẹyọ. Ó ń bá àwọn ọmọ ìjọ ẹ̀ sọ̀rọ̀ sòfà tí nǹkan ti gbẹnu sókè, owó ìdámẹ́wàá ó gbọ́dọ̀ gbẹnu sókè. Bó tiẹ̀ jẹ́ pé kò sọ iye ìdá tó yẹ kó increase sí, bóyá ìdá 15 ni o, àbí ìdá 20 o, àbí 50-50 lọ́fẹ́ kẹ́ ẹ pín salary yín. Tá bá sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ ayé, ìránṣẹ́ ara wọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, majority wọn tọ́lọ́run ọba òpè tó jẹ́ fúnra wọn ni wọ́n pe Ọlọ́run. Ọlọ́run ò pì kọ́ wọn, wọ́n dẹ̀ tó ń bára wọn sọ̀rọ̀ ní lérògbà wípé àwọn ń bá Ọlọ́run sọ̀rọ̀. Àmọ́ fake ọmọdé, bọ́mọdé bá ní bá mi pé mummy mi, ọ̀ọ́dẹ̀ gbé fóònù sí tiẹ̀ lọ, ókè ó ti ń bọ̀ mọ̀ pé meanwhile ara wa là ń bá sọ̀rọ̀. Majority wọn bẹ́ẹ̀ lọ́jọ́ wípé prosperity ilé ayé ni wọ́n ń lé. Mo nígbàgbọ́ pé máàlù yẹn ń re owó jet jọ, owó jet ẹ̀ ò tí ì wá pé ó wá ń wá sí i, because mo rí i pé ó ń attach rẹ̀ mọ́ Apostle Sulaiman. Ó sọ pé torí pé èyí Sulaiman kò sọ pé kò ń ètí ẹ̀, bóyá àwọn tó wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nìyẹn.
My daddy, ntọ́ bá mú yín tẹ́ fi ní jet, kò sí ntọ́ báàdì tèmi náà bá ní jet o. Bí màánù yìí ṣe ń gbé sọjí káàkiri Ghana, ló ń gbé lọ sí South Africa, ló ń gbé lọ sí Dubai àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, nínú ìgbà tí mo ṣèwádìí dáadáa lórí péèjì ẹ̀, mo rí bìkan tó ti sọ wípé a graduate in your family will be employed today with a well-paying job. Àwọn àdúrà kan bẹ tí ò lè gbà tó jẹ́ fake, because mi ò rí iléeṣẹ́ tí bàbá ẹ̀ dá sílẹ̀ tó ti nígbàgbọ́ wípé graduate inú mọ̀lẹ́bí àwọn tí wọ́n jọmọ̀ ìjọ rẹ̀, wọ́n á ríṣẹ́ tí wọ́n ti fẹ́ sanwó gidi, because àṣàníṣẹ́ tí ń bẹ lóde nísìnyí tí wọ́n fẹ́ sanwó gidi bá tiẹ̀ fẹ́ gbàyàn, nítorí máa fi mú ẹ mọ́lẹ̀ ní wípé irú salary èwo ló ń fojú wo? At least wọ́n bá lè san 150, ò lè dúró ń bí o, torí pé nǹkan ò fi gbogbo ara lọ déédéé ń bí yìí. Lọ́dọ̀ tiwa, ẹni tí ó bá ṣiṣẹ́, salary táwa ń fún wọn ni pé níbi ₦40,000, ₦50,000. Ìwọ tó dẹ̀rí kan sí náà pé wẹ́ mo lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìyẹn náà. So àwọn fake pastors, fake evangelists, fake apostles, wọ́n pọ̀ káàkiri tí kì í ṣe pa ẹ̀sẹ̀ ń sọ fúnra wa mọ́. Now, pastor yìí sọ wípé òun ṣe miracle blood group, ìyẹn genotype, as in SS lẹ́ni yìí, SS níyàwó, SS lọ́kọ, tàbí AS níyàwó, AS lọ́kọ, tàbí SS lẹ́nìkan, AS lẹ́nìkejì. Ó wá ló ṣe miracle fún wọn, kò séwu kí wọ́n lọ ṣe wedding wọn, wọn ò ní BSS. Ẹ dákun, ságbára Báìbù ká mọ́gbáyé mọ́gbọ́rùn, agbára Ọlọ́run ọ̀ka, agbára Bíbélì ọ̀ka genotype. Mi ò rí bí tí àdúrà ti kan tí àdúrà ti lè change genotype èèyàn kúrò ní AS bọ́ sí AA, tàbí kúrò ní SS bọ́ sí AA. Mi ò rí bí tó ti ṣẹlẹ̀, tó ti lè ṣẹlẹ̀ rí, yàtọ̀ sí irọ́ àti ẹ̀tàn fúnra èèyàn. Now, nígbà tí pásítọ̀ bá ń preach nǹkan tí ò sí nínú Bíbélì, ẹni Málákì ń lọ sọ nípa ìdá mẹ́wàá, Old Testament ni. Ẹ sọ fún wa wípé old things are passed away, ń pé ohun àtijọ́ ti kọjá lọ. And again, ká má máa ṣàṣàrò lórí Old Testament mọ́, New Testament ní ká máa kà, ká máa ṣàṣàrò lórí ẹ̀, ká lè máa retí ìpadàbọ̀ wá Jésù lẹ́ẹ̀kejì. Now, sẹ́nu Bíbélì náà la tún ti háàdì ẹ̀ mọ́ wípé ìdámẹ́wàá gbọ́dọ̀ kúrò ní 10% lọ sí another percentage. Ǹjẹ́ Ọlọ́run là ń gba owó wọ̀nyí fún? Wáyé tó jẹ́ pé ìwàásù owó ọmọ ń ju ìwàásù ìjọba ọ̀run lọ. Ó dàbí ẹni pé àwọn èèyàn gan ò fẹ́ gbọ́ ìwàásù ìjọba ọ̀run gan mọ́, because lọ́kàn wọn, wọn ò rò pé Jésù ń padà bọ̀ mọ́, àbí tó bá fẹ́ padà wá, látàrí àwọn bàbá wa ni ó ti padà wá. So lérògbà tọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní wípé majority nǹkan tá à ń gbàdúrà fún láwọn ibìkan, ìjọba ní máa ń ṣe é, bó tiẹ̀ jẹ́ pé wọ́n máa ń sanwó orí. Tá a bá sanwó orí lórí nǹkan tí à ń rí lò tó wà lárọ̀ọ́wọ́tó wa, à ní máìlì láti sanwó orí. Like ìbéèrè tá a béèrè lọ́wọ́ àwọn NEPA tí wọn ò rí dáhùn sí, òun náà ni wípé why tó jẹ́ wípé community ló máa dáwó ra transformer, community ló máa dáwó ra òpó, community ló máa dáwó ra wáyà? Tá a bá wá fa wáyà tán, tá a fẹ́ gbéná lórí transformer, ẹ tún máa gba owó lọ́wọ́ community láti wá gbéná lé lórí. Látọjọ́ yẹn dẹ̀lẹ́ ti máa sọ fún wa wípé property yín ni o, kábàá yín mójútó dáadáa o. Báwo ló ṣe jẹ́ property yín? A béèrè lọ́wọ́ àwọn NEPA, wọn ò láǹfààní láti dá wa lóhùn. Another question ò ní pé kí ni criteria tẹ́ ẹ fi ń múná lọ? Ẹ kàn déédéé máa ń ronú wípé ẹja fáwọn ará géètì níná kápá náà ti mọ́ níyà, tó bá di bí aago 3 ká tán tọ̀jọ́, àbí ẹnu tiẹ̀ ń bí mi gan, ẹ pa gbogbo náà yẹ. Ṣé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ń roni?
Àbólòdìwọ̀n tẹ́ fi ń taná fún wa? Ṣé ẹ kàn máa dédé paná kí transformer ò fi sinmi ni, bóyá transformer ń gbóná jù? Because àwọn ìbéèrè kan wà tí ò yé wa tó yẹ káwọn NEPA ó lè ṣàlàyé fún wa, bọ̀ tó paka sọ abéèrè lọ́wọ́ wọn face to face, wọn ò lè dá wa lóhùn. And again, ilé tẹ́ bá ti fọ́n bì tẹ́ni wọn ò sanwó, ẹ máa gé náà wọn. Wáyà táwọn ẹni ẹlẹ́ni rà tí ìsẹ̀yìn lè rà á, ẹ máa kà mọ́wọ́, ẹ sọ pé ń gbé lọ sọ́dọ̀ yín. Tá a bá wá gba wáyà wa lọ́wọ́ yín, ẹ máa gbowó wáyà, ẹ tún gba reconnection fees. Ṣùgbọ́n reconnection fees yìí, ẹ ní tẹ̀lé wa láti bá wa reconnect ẹ̀. Ẹ máa ní ká gba wáyà, ká lọ pe electrician tí yóò bá wa connect ẹ̀. Ṣe rí i pé ẹ̀yin lẹ́yìn wá jẹ́ jù now? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn evangelist, ọ̀pọ̀ evangelist, ká má sọ pé gbogbo wọn, because àwọn èèyàn máa sọ pé àwọn evangelist kan wà tí wọ́n dá o. Kí ni evangelism wa tá à ń bá káàkiri nísìnyí? À ń kéde ìyìn rere Jésù from where to where? Ntí a kà nínú Bíbélì, because a kà Bíbélì from Genesis to Revelation, ntọ́sọ ni pé ẹ kéde ìyìn rere jákèjádò àgbáyé. Kò sọ wípé ibi tí wọ́n ti gbọ́ nípa Jésù kẹtún ẹ̀sẹ̀ kéde Jésù fún wọn ń bẹ̀. Òye tó yé wa ni wípé Jésù, àbí wọ́n ní ká kéde ìyìn rere Jésù kí gbogbo etí ó gbọ́. Kò pọn dandan kí gbogbo èèyàn wá ṣe Christianity, kò pọn dandan kí gbogbo èèyàn jẹ́ Christian, kò pọn dandan kí gbogbo èèyàn nígbàgbọ́ wípé Jésù ló máa mú àwọn wọ̀jọba ọ̀run, but kí wọ́n gbọ́ sétí. Ẹ ò lè ever sọ bẹ́ẹ̀ fún Muslim pé Jésù ló máa mú wọ̀jọba ọ̀run. Kò dẹ̀ tẹ́sán tó lè sọ wípé Muslim ò ní wọ ìjọba ọ̀run. So now, àwọn pastors yìí, n tó máa dùn yàn, tó máa káyàn lára, tí ń bàyàn lọ́kàn jẹ́ ni wípé majority tí wọ́n sọ yìí làwọn ọmọ ìjọ wọn dẹ̀ ń gbọ́ tí wọ́n ń tẹ̀lé wọn. Bí wọ́n ṣe ń pariwo Apostle Sulaiman káàkiri, ó bẹ́lẹ̀ ṣèṣekúṣe, ó bá tọ́ ṣèṣekúṣe, ó ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú eléyìí, still àwọn ọmọ ìjọ ẹ̀ ò shake, wọ́n sì wà pẹ̀lú ẹ̀. Pásítọ̀ Túndé Bákàrè, ó ní òun ní òun máa jà rẹ. Ọlọ́run sọ fún òun pé òun ló máa jà rẹ lẹ́yìn Muhammadu Buhari. Wọn ò bí gẹ̀ ní primary. In fact, kò ní vote ẹyọ kan ní primary. Kálẹ̀mí wà nínú ọmọ ìjọ ọjọ́ náà ni màá tẹ ṣọ́ọ̀ṣì yẹn mọ́ o, because mo ti mọ̀ wípé gba tàdúrà pásítọ̀ mi ò ti gbà, àdúrà èèyàn ò lè gbà ń bẹ̀ yẹn náà o. So òní wípé àwọn pastors wọ̀nyí kọ́ ni problem wa, àwa gangan ni problem ara wa, because majority wọ̀ mọ nǹkan tó gbàgbọ́ fúnra lára ẹ̀, àmọ́ nǹkan tá a dì mú fúnra wa. Ọlọ́run la fẹ́ sìn ni àbí èèyàn? Mo sọ fẹ́ nìkan, mo ní mi ò ní ìdí intermediary láàrin èmi àtọlọ́run. Ọlọ́run ló dá pastor, Ọlọ́run ló dá àfáà, Ọlọ́run ló dá wòlíì, Ọlọ́run ló dá babaláwo. Bó ṣe dá wọn ló ṣe dá mi. Wáì tí màá máa ṣẹ̀ṣẹ̀ lọ bá pásítọ̀ wípé ẹ pray fún mi tàbí ẹ bá mi pray sí Ọlọ́run, lẹ́ni tèmi gangan lè communicate pẹ̀lú ẹ̀ directly? Wáì tí mo fẹ́ lágbẹnusọ? Wáì tí ń ṣẹ̀ṣẹ̀ lọ bá àfáà, ẹ bá ń fa tẹ̀sùbá, ẹ bá ń pe Ọlọ́run bí ṣe é jẹ́? Wáì tèmi ọ̀mọ bí ṣe é jẹ́, bó ṣe lè dá mi lóhùn? Báwo ni mo ṣe rò pé mo pe Ọlọ́run tí ò dá mi lóhùn? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wà stake. Àwọn èèyàn wọ̀nyí ń ṣiṣẹ́ lórí mentality wa ni. Bá a bá ti fall sí wọn lọ́wọ́, a fall gbé náà nu. Wọ́n sọ adè jẹ, wọ́n mọ bùwá jẹ díẹ̀díẹ̀ fẹ́yìn fáwọn tán bá rí bùjẹ ni o. Àwọn èèyàn kan wà tá a rọ̀ yìí téèyàn kan kò lè rí wa bùjẹ. So Pastor Gospel Agochukwu tinú ìjọ Shekinah Arena Gospel Ministries tó wà ní Port Harcourt, òun náà ló sọ̀rọ̀ yìí ní July 16, upload ẹ̀ ní 7:19 p.m. So Daddy Freeze ó sọ̀rọ̀ nípa rẹ̀. Mo rí i pé ó fún Daddy Freeze lésì wípé tí Daddy Freeze ò bá understand nǹkan tó ń sọ, wípé káwọn ọmọ ìjọ ó increase tithe wọn kúrò ní 10%, that means Daddy Freeze ọmọ Ọlọ́run nìyẹn. And again, kò mọ Bible túmọ̀. Ibi tó ń tire nínú Bible, ó yẹ kó ṣàlàyé fún wa.
Why tó jẹ́ pé owó, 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 owó làwọn èèyàn wọ̀nyí ní lọ́kàn? Meanwhile, lára nǹkan tí wọ́n ń pè ní ìdá mẹ́wàá òní wípé o ní orí aláìní lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ, ṣe fún un, ó ti san ìdá mẹ́wàá nìyẹn. Nínú ìwádìí tó yẹ wa ni pé tí wọ́n pè ní ìdá mẹ́wàá kò ń sowó, nǹkan èrè oko ni. Ó ní kó ń jẹ́ lè wà nílé ìṣura. Now, ilé ìṣura ń gbà yẹn, ó dàbí sínágọ́gù tí wọ́n kọ́, tó jẹ́ pé àwọn tí ò níyà, tí ò ní bàbá, tàbí tí wọn ò nílé, tí wọ́n bá débẹ̀, wọ́n máa ń wọ̀ síbẹ̀ láti sùn. Ẹni tí ò níyà, tí ò ní bàbá, tí ò nílé, that means kò ní rí nǹkan tó fẹ́ jẹ. Ṣùgbọ́n gba tí wọ́n bá mú díẹ̀ nínú ọ̀gẹ̀dẹ̀ oko rẹ tó mú síbẹ̀, tó mú iṣu síbẹ̀, tó mú ọsàn síbẹ̀, tó mú pineapple síbẹ̀, tó mú ata síbẹ̀, dandan ni káwọn ó débẹ̀ kí wọ́n rí nǹkan jẹ. Ìdí tí wọ́n fi ní kí wọ́n máa fi ìdá mẹ́wàá síbẹ̀ nìyẹn. That means ẹni tó ní ànító àti àníṣẹ́kù, ó lè fi ìdá mẹ́wàá bẹ̀. Àwọn wòlíì, àwọn ìránṣẹ́ tán gbéra wọn ìránṣẹ́ Ọlọ́run yìí, táwọn ọ̀gbà pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, àwọn ni wọ́n sọ wípé káwọn èèyàn ó kàn change ẹ̀ sí owó. Ntàwọn báwo náà ṣe yí wípé ókè, tí nǹkan rí oko rẹ tàbí tóko rẹ bá jìnnà sílé ìjọsìn tó lè kó wá, ó lè ta kòkó wẹ̀ wá. Wáì? Torí pé wọ́n ya ọlọ́kànjúà. Nǹkan rí oko tẹ́ bá mú lọ fún pásítọ̀, òun nìkan ló fẹ́ dá jẹ́. Àwọn nǹkan wọ̀nyí, kí wọ́n tó jẹ́ tán, yóò ti máa bàjẹ́, yóò ti máa rà. Kẹ́ ẹ̀ tó kó tọ̀dọ̀ yín wá, ẹlòmíì ti lè gbé àwọn kan fún wọn. Ẹ gọ́gẹ̀dẹ̀ àgbagbà lọ fún pásítọ̀, ó láwọn kan ti ń jẹ lọ́wọ́. Àwọn ọ̀gẹ̀dẹ̀ yẹn dẹ̀ wicked, time kan náà ni gbogbo ẹ̀ máa pọ́n sí. Sọ́gẹ̀dẹ̀ lẹ́jẹ̀ láàárọ̀, jẹ lọ́sàn-án, jẹ lálẹ́. Ó ti wọ́n ti wá wò ó wípé àwọn kìíní máa bàjẹ́, wọn ò dẹ̀ fẹ́ fún àwọn ọmọ ìjọ. In fact, wọn ò fẹ́ fáwọn tí ò ní gan. Wọ́n wá ní kẹ́ tà á, kẹ́ kúkú mówó ẹ̀ wá. Later, wọn wá tiẹ̀ sọ wípé nǹkan rí oko gan mọ́, wọ́n wá change ẹ̀ sówó directly. Ìwọ máa wá gba salary ₦100,000, ó wá yọ ₦10,000 nínú ẹ̀ fẹ́ni tí ò gbé tí ò fà. Ìwọ dẹ̀ ṣe wàhálà fódìdí 30 days. Ọlọ́run lọ́mọ tójú rẹ̀ rí kí wọ́n tó san salary ọ̀hún. Wọ́n ó tún sanwó, tó kólé ọlọ́wọ́ cash, wọ́n tún san sínú account. Ó tún lọ tò nídìí ATM tàbí kó ṣẹ̀ṣẹ̀ lọ tò ní báǹkì kó tó rí gbà. Ó dẹ̀ tún yọ ₦10,000 ṣáńgílítì ń bẹ̀, ó tún kó lọ ṣọ́ọ̀ṣì. Daddy mi kan pa mí lẹ́kún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n fún ọ ní retirement ₦3.5 million. Bàbá yìí dẹ̀ tún yọ ₦350,000 ń bẹ̀, ó dẹ̀ lọ́ọ́ fi san tithe. Ah, mo wò pé daddy, ah, mi mọ̀ tó yẹ kí n sọ. ₦350,000 fẹ́ni tí ò gbé, tí ò sọ, tí ò rù, tí ò fà, níṣẹ́ tẹ̀yìn ti ń ṣe láìmọye ọdún, ẹ ti ṣe fọ́gbọ̀n ọdún, fọ́dún 35. Wọ́n wá lọ́tà kò kẹ́ lọ rèé fẹ̀yìntì. Wọ́n wá fún yín ní àjẹmọ́nú yín. Ẹ wá ní ẹ̀sánwó ìdámẹ́wàá fún Ọlọ́run. Ẹ̀ san fọlọ́run sa o, èèyàn lẹ san fún o, because pásítọ̀ yín ló máa ń ná. Pásítọ̀ ní ọ̀nàwó, kò sí ní tọkọ Ọlọ́run pẹ̀lú owó. Wọ́n ṣiṣẹ́ lórí wa, wọ́n ṣiṣẹ́ lórí mentality wa. Ohun tá fi fún ọ Olúwa, àwòsàn lè padà fún wa. Láyọ̀lá ó ta ọ lọ́rẹ́, oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́, oníbú ọ̀rẹ́. Láyọ̀lá ó ta ọ lọ́rẹ́, oníbú ọ̀rẹ́. Kí la ní ta fẹ́ fi ta Ọlọ́run lọ́rẹ? Kí lọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ wa? Oúnjẹ ni, aṣọ ni, bàtà ni. Ọlọ́run ò ní wọ̀ kankan nú ẹ̀. Whatever tá a bá ṣe, àṣefúnra wa ni. Àwọn èèyàn kan ni wọ́n ń lù wá ní jìbìtì ọkàn. Bọ́ ọ bá gbórí dúró, wọn á gbẹ̀ lórí dá lo. Lóòótọ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe tá a fi lè change mind àwọn èèyàn o. Wọ́n ti wà religious, wọ́n ti wà religious already. We are only religious, not spiritual. Being spiritual kò dìgbà téèyàn bá ń speak in tongue, kò dìgbà téèyàn bá ń fèdè fọ̀. Being spiritual, ó túmọ̀ sí wípé kó o nígbàgbọ́ nínú Ọlọ́run, nígbàgbọ́ nínú àdúrà tó bá gbà, because majority àwọn èèyàn nígbàgbọ́ nínú àdúrà tí wọ́n fẹnu wọn gbà. Lọ́kàn wọn, tí pásítọ̀ bá tí gbàdúrà fún wọn tàbí ṣe àṣẹ sí àdúrà tí wọ́n gbà, wọn ò nígbàgbọ́ pọ́ gbà. Meanwhile, kò rí bẹ́ẹ̀.
Ẹnu ẹnìkan, kò sí àṣẹ lẹ́nu ẹnìkan jẹ́ nìkan lọ. I can say that categorically. Kò sí àṣẹ lẹ́nu ẹnìkan jẹ́ nìkan lọ wípé bọ́yá ẹnu ẹnìkan làdúrà tí ń gbà, bàbá ńlá rọ ni à ń tanra wa ni o. Kò síbi tádùá kì í ti gbà. Ẹlòmíà ló ń kó ṣọ́ọ̀ṣì kan torí pé wọn ò kí ń gbàdúrà dáadáa ń bẹ̀, àdúrà wọn ti slow jù ń bẹ̀, ló ń sì lọ síbi tí wọ́n ti ń fàdúrà jagun. Wọ́n wá lù ń jìbìtì tán, wọ́n jẹ́ kan lẹ̀ òkè egun, ọwọ́ ẹ̀sẹ̀ ń complain. Ẹ kí lọ wá lọ bẹ̀ tẹ́? Torí pé ṣọ́ọ̀ṣì wa tí mò ń lọ tẹ́lẹ̀, wọn ò kí ń gbàdúrà, àdúrà wọn ti sluggish jù, ń dẹ̀ nílò àdúrà. Mọ̀ pé ibi téèyàn ti wá ilé olórogún ni, kí lọ́kọ̀ Ọlọ́run pẹ̀lú bá a ṣe gbàdúrà. Bíbélì ló sọ wípé ká má kọ ìpéjọpọ̀ ara wa lẹ̀. Bíbélì ọ̀nà lọ́dọ̀ sọ pé nígbà tí wọ́n bá fẹ́ gbàdúrà, ó ní má ṣe bí àwọn àgàbàgebè. Wọ́n fẹ́ràn láti máa gbàdúrà ní sínágọ́gù tàbí ní igun ìta káwọn èèyàn lè bá a rí wọn. Lóòótọ́ ni mo sọ fún ọ, wọ́n ti gba èrè wọn ná. Nígbà tí wọ́n bá fẹ́ gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Lẹ́yìn tó bá ṣe ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tó ríran níkọ̀kọ̀, ọmọ àìní rẹ yóò san fún ọ ní gbangba. Ọlọ́run ọmọ àìní mi, ọmọ àìní rẹ, ọmọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, ọmọ tí ń pa wá lẹ́kún, ọmọ tí ń fìyà jẹ wá. Kò dẹ̀ ní ṣe kọ́ mọ̀ ṣe nǹkan tí yóò ṣe fún ẹ̀dá, ṣùgbọ́n má retí. So my dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, wọ́n ti ní kẹ́ ẹ increase tithe yín o. Ẹ increase ẹ̀ síbi 30%, because 10% ti kéré jù fún pastor. Ẹ jẹ́ kó gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i. Tó bá jẹ́ bẹ́ẹ̀ nígbàgbọ́ yín rọ̀ mọ́. Ẹlòmíà nígbà tó ń ti ń san tithe ní ìbùkún ti ń wá sórí iṣẹ́ òun. Well, congratulations. Àtẹ̀yìn tẹ́ nígbàgbọ́ nú ẹ̀, àtàwọn tá nígbàgbọ́ nú ẹ̀, so far tí kìí ṣe ìdá mẹ́wàá ni yóò mú yàn wọ ìjọba Ọlọ́run. Mi ò rò pé mo ní problem pẹ̀lẹ́ nìkankan nípa eléyìí o. So God bless you all. Mr. Abi Evangelist Gospel Agochukwu òun ló ní kẹ́yìn Christ tithe ẹgbẹ́ kúrò ní 10% so far tí nǹkan ti wọ́n. Bákan náà, ẹ má gbàgbé Fúlàní for Christ, Fúlàní for Jesus. Àwọn náà, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ o, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe wò mí. God bless you all. Àánú Ọlọ́run alààyè ò ní fi wá sílẹ̀. Ọjọ́ ọ̀la, ọjọ́ ajé ló máa jẹ́. Gbogbo wa pátápátá la máa rájé jẹun. Ìdáwọ́lé wa lọ́sẹ̀ yìí yọ yọrí sí rere. Gbogbo bí tá a bá nasẹ̀ sí ńlá ti máa rá àánú gbà. Àánú Ọlọ́run, àánú ìlà oòrùn, àánú ìwọ̀ oòrùn, àánú gúúsù, àánú àríwá yóò ṣe déédéé ọkàn wa. Àní wa ń tá jẹ̀tì, àní wa ń tá ná ló tá ná tì, àní wa ń tá lò tì lágbára Ọlọ́run. Ọlọ́run ní ayé ò ní fi re wa ṣàpínlẹ̀. Ẹ̀já nígbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run. Bákan náà, ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ ọmọ yín ọkọ̀ èdè Yorùbá tọ̀yọ̀rántí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, ẹ fẹ́ káwọn ọmọ yín ọkọ̀ èdè Yorùbá, ẹ fẹ́ ká kọ́ wọn kí wọ́n lè sọ èdè Yorùbá dáadáa, kí wọ́n gbọ́ èdè Yorùbá dáadáa, àǹfààní wà láti darapọ̀ mọ́ wa lórí ẹ̀kọ́ ayélujára tá a mọ̀ sí online tutorial fún àwọn ọmọ kéékèèké, ọ̀bá àjẹn tó ti dàgbà ṣùgbọ́n tí wọ́n fẹ́ kọ́ èdè Yorùbá, ẹ̀yin òbí wọn ọ̀dẹ̀ láǹfààní láti kọ́ wọn. Àkàndọ̀rọ̀ Awíkonko wa ń bí. Bákan náà ní ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa ní Awíkonko Broadcasting Tutorial, Awíkonko Broadcasting Tutorial, níbi tẹ́ ti máa láǹfààní láti kọ́ bá sí ń gbòòsáfẹ́fẹ́ lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ cinematography, báwo la ṣe ń handle camera, báwo la ṣe ń ya fíìmù. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ nípa editing, tá a bá ya fíìmù tán, báwo la ṣe ń edit fíìmù. Àyà torí ọ̀fẹ́ ń bẹ, 3 month course àti 6 month course òun náà lọ́wọ́. Ẹ má gbàgbé pé a sọ fún wípé permanent classroom wà, audio studio àti visual studio ọ̀nbẹ́lẹ̀ ní sẹpẹ́ lélẹ̀, tó túmọ̀ sí wípé a ti múra tán, a ti ready, a ti fẹ́ kick off nínú oṣù tá a fẹ́ mú lọ́la yìí. Òun náà ni a gbéra sọ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn èèyàn ti ń fowó kọ́lẹ̀. Ìwọ náà má wulẹ̀ dúró pé nàláì nàláì ni. Kò sí nàláì ń bẹ̀, o ti rí studio wa náà o. Kò sí nàláì ń bẹ̀, o ti rí equipment wa náà o. Kò sí nàláì ń bẹ̀. Ntàní kéékèèké lọ́pọlọ ńlá ní ká aláwàmọ̀ kún, ńlá ní ká papọ̀ fún wọ kò lè dòdìdè, because ẹni tó fẹ́ ṣiṣẹ́ pèdèpèdè àbí sọ̀rọ̀sọ̀rọ̀ tó fẹ́ ṣe láṣẹlà, dandan ni kó ní ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ tó pọ̀ nínú ẹ̀. Ó kọjá pé kákàn déédéé máa ṣe lórí Facebook, ó jù bẹ́ẹ̀ lọ o, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá débẹ̀ ló lè ròyìn. So àtẹ̀dé Yorùbá àti broadcasting tẹ̀bá láǹfààní àti cinematography àti editing, gbogbo àwọn nǹkan tá a kó papọ̀ tó jẹ́ èròjà tẹ̀lé bá pàdé Òun náà nìyẹn. Ẹ má gbàgbé, 90% practical náà ló máa jẹ́, 90% practical, 10% theory, because aláwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti ṣe mass communication tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní higher institution, theory ni wọ́n kọ́, kí wọ́n wá gba ẹ̀kọ́ practical ẹ̀ lágbára Ọlọ́run. Tẹ́ bá dẹ̀ ti ń jáde ń bí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé ẹ̀ ní remain the same, ẹ̀ níwà bákan náà mọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ ọmọ yín ọkọ̀ èdè Yorùbá, ẹ já sọ̀rọ̀ lẹ́yìn ètò sórí pẹ̀lú WhatsApp nìkan ni o, +2349048519362, +2349048519362. Ẹ má bínú pé ó ti pẹ́ mi sẹ́yìn tí mi ò fi láǹfààní àti wá. Àwọn ètò nípa broadcasting tutorial òun náà ni mo gbájúmọ́. Àdẹ̀nísòwò méjì kẹran ọmọ jẹ̀ kan. Yorùbá ní adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀, bírú wọn bá sọnù, ó yẹ ká gbìyànjú láti wá wọn rí. Mo ti dájọ́ sọ́nà, ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ mo tí ì sọ fún ẹni inú oṣù kẹjọ tá a fẹ́ mú iná ló máa jẹ́ lágbára Ọlọ́run. Àǹfààní àti forúkọsílẹ̀ ó sì ń lọ lọ́wọ́. Ẹ fẹ́ register, àyè sì wà fún yín láti ṣe bẹ́ẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. God bless you all. Ìsinmi aláyọ̀ nísinmi òní lágbára Ọlọ́run. Ànífẹ́ nìkankan dárò ara wa látọ̀lá lọ, àjọ̀lá lọ, àdàgbà, àdògbó, àfọwọ́páwọ́, àfẹ̀rẹ̀gìjọbì. God bless you. Bye gàrí o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ sí.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.